Tó bá fún 1 billion níbi kíní yìí, billahi allazi la ilaha illa huwal hayyul qayyum, àjálù àdánwò, àjálù àdánwò gbogbo náà ọdún yìí ó máa rí. Ẹ lọ bí lágọ́gọ̀ àbí kíní jẹ́, ó wà lọ́rùn nísìn tó ṣe kíní kan, kíní kan ẹlẹ́hàá, kíní kan ẹlẹ́hàá ló ṣe tó gbé tó ń sọ ń bẹ̀ pé ẹlẹ́hàá ṣe ṣìnà, ẹlẹ́hàá lọlé àlè, ó gbàgbé ọmọ sílé àlè. Mo wá pè, mo sọ fún un, gbogbo àwọn ANTV àbí kí ló ń pè wá, àwọn ọ̀gá yín, wọ́n wá láti kójọ́ náà tán wá bẹ̀ mí, wọ́n wá kó wọn lọ́wọ́jọ́ àwọn àfa, wọ́n lè ní pé kò ní ṣe mọ́. Nígbà yẹn ó tún wá ṣe part two, ó lóun ò lè lùsẹ̀ owó nítọ̀ só ò lè lùsẹ̀ owó àbí ṣùgbọ́n ò lè lùsẹ̀ ẹ̀mí àfi àwọn táwọn lọ́rùn bẹ Ọlọ́run fún ọ láwọn tí wọ́n lu aṣọ yìí kú ọ lọ bá wọn. Ẹ lọ bí lọ́rùn àwọn tí wọ́n lu aṣọ yìí kú, tí wọ́n ń lò pẹ̀lú ìmánì, tí wọ́n jìyà nínú ẹ̀, wọ́n jìyà nínú ẹ̀ háyì, wọ́n dẹ̀ rí pé àwọn fi ń sin Ọlọ́run ni. Àfi wọ́n bẹ Ọlọ́run, wa pè wọ́n pé kọ́lọ́run wọlé àwọn wájú Ọlọ́run, ọ lọ bá wọn lọ́run, lọ bí wọn lọ́run. Wo àwọn ẹ̀yin tẹ́ bí ọdún ládàá lókọ́lá yìí sẹ́wọ̀n kó ga dáadáa. Ẹni tó bá ga dáadáa, tó bá ṣe Ọlọ́run, ìmọ̀ ń promote ìyà Ọlọ́run ni, yóò jẹ́ káwọn èèyàn ibọ́ Ọlọ́run ṣe burú tó. Bó ṣe ga tó yẹn, material ìyà Ọlọ́run ni. Bó ṣe gbùngbọ̀nà yẹn, material ìyà Ọlọ́run ni. Wàláì, wọ́n fi rí bọ́lọ́run ṣe, wọ́n fi rí bọ́lọ́run ṣe burú tó lára rẹ ni. Tó bá ń bọ̀ látọ̀ kan, wọ́n ti rí ìyà Ọlọ́run lára rẹ. Ọdún ládàá lọ́kọ̀ àbí kẹ́lò ń jẹ, tó bá ń bọ̀ látọ̀ kan, wọ́n ti rí ìyà Ọlọ́run lára rẹ pé ìyà Ọlọ́run ní ń bọ̀, ìyà wọn yóò mọ̀ ìyà fún ọ. Wọ́n mi ò tí ì dé o, mo kàn fún ọ ní.
Ibi tí ẹ̀rù ti wá bà mí ni pé ẹgbẹ́ òṣèré kan wà tá à ń pè ní Lágún Ọ̀gọ̀. Ṣé Lágún Ọ̀gọ̀ wà láyé ni àbó ti kú? Tó bá ti kú, ta ló pa Lágún Ọ̀gọ̀? Wọ́n ní kán lọ béèrè lọ́wọ́ rẹ̀ lọ́nà ọ̀run pé ńgbà tó ṣe fíìmù kan pé ẹlẹ́hàá sí àgbèrè, tí àwọn sọ fún pé kó lọ drop ẹ̀, wọ́n tún wá sí part two pé kán lọ wò ó, ó wà lọ́rùn báyìí. Àfáyín sọ̀rọ̀ with full confidence pé àwọn làwọn rán sọ̀run, kán lọ béèrè lọ́wọ́ rẹ̀ lọ́rùn. Wọ́n wá ní bí Ọdúnládé ṣe ga tó yẹn, pé bẹ́ẹ̀ náà lòun ó rí ìjìyà. Ah, ibi tẹ́rù tí wàá bà mí lélẹ́yìí kò yé mi mọ́.
Ẹ̀sìn yìí, ẹ̀sìn àlàáfíà lẹ́sìn pé gbogbo tẹ́ ẹ bá rí kọ́lẹ́ máa fi bínú àbí gbogbo tẹ́ ẹ bá rí kọ́lẹ́ máa fi sọ̀rọ̀.
Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, bákan náà mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ọmọ kóòtù òjìrè, mo kí gbogbo ẹ̀yin aṣíwájú ẹ̀sìn pátápátá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ bàbá Sheikh Labib Lágbàjì ni. Mo wá fẹ́ rán gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn sí wọn, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ràn wọn tó ṣe pé tòótọ́ ilẹ̀ fẹ́ràn wọn. Sheikh Bàbá Lágbàjì olólùfẹ́ mi ni wọ́n, tí mo fẹ́ràn wọn dáadáa. Ṣùgbọ́n àwọn ìrìn àjò kan máa ń wà tí wọ́n máa ń rìn tí kì í tẹ́ mi lọ́rùn nínú ayé. Ṣùgbọ́n mi lè blame wọn torí pé mi náà ò pé lẹ́nu mi àtẹ̀jẹ̀ ní ràn lára wọn. Bàbá Sheikh Lágbàjì ò kì í ṣànábì, òun dẹ̀ kì í ṣàǹgẹ́lì. Several times tí má dẹ̀ fẹ́ sọ̀rọ̀ wọn, àwọn tó bá wà mẹ́ máa sọ pé ah, wọ́n sọ̀rọ̀ bàbá yẹn o. Ẹlòmíì á sọ torí ìfẹ́ tó ní sí wọn. Ẹlòmíì á sọ, á rí bàbá bíi pé ẹni tó burú ni wọn. Ah, á sọ, wọ́n jọ wọ́n fi nǹkan kan ọ́. Èmi ò rí bàbá bẹ́ẹ̀. Ní tí ò jẹ́ kí n rí wọn bẹ́ẹ̀ rè, kì í ṣe pé bí mo fi ń toast wọn. Mo máa ń kọ́kọ́ nígbàgbọ́ nínú ẹ̀dá tí bá ń sọ tinú rẹ̀ jáde. Ìpè ẹ̀dá tí ò bá ti ládìí ọkàn, mo máa ń rí ní rí pé n tí ń bẹ lẹ́mìí ẹ̀ ló ti sọ, kò sí nǹkan kan mímọ́. Ojú bẹ́ẹ̀ ni mo fi máa wo bàbá Sheikh Lágbàjì. So ó jẹ́ kí n máa ní confidence láti sọ̀rọ̀ wọn. Dẹ́ni tèmi náà ó dẹ̀ sọ, mi ì ní sọ ohun tí ó jẹnu mi lọ tàbí tí mi fi ní lè defend níjọ́ tó lọ́n bá ní ká láǹfààní láti jọ pàdé tàbí láti jọ dúró papọ̀. Torí pé mo mọ̀ pé bó ṣe wulẹ̀ kó pẹ́ tó, ní àǹfààní yẹn ń jọ kan.
Lájọ̀dún papọ̀ àti bàbá yìí torí ó wù mí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tí mi tí ì láǹfààní yẹn, ó jẹ́ kí n máa sọ àwọn nǹkan kan pa wọn lórí fídíò. Àkọ́kọ́, bàbá Sheikh Lágbàjì, ìránṣẹ́ Ọlọ́run ni, torí gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀ tára yìí ń gbọ́ tiẹ̀, ìránṣẹ́ Ọlọ́run ni. Nǹkan mẹ́ta kan bẹ tọ́lọ́run fún yín yàtọ̀ fọjọ́ orí. Mi sọ pé kéré o, mi sọ pé ẹ dàgbà. Nínú nǹkan àkọ́kọ́ tọ́lọ́run fún yín ní làákàyè tẹ́dà fi máa sọ̀rọ̀ láwùjọ. Ayé tẹ̀ máa ń rí sìn sí irú tẹ́dà bẹ́ẹ̀ bá sọ. Ọlọ́run fún yín. Làákàyè lẹ̀dá fi máa mọ ibi tó ti yẹ kó sọ̀rọ̀ àti irú ọ̀rọ̀ tó yẹ kó sọ àtàkókò tó yẹ kó sọ. Torí nígbà míì, béèyàn bá mọ ibi tó ti yẹ kó sọ̀rọ̀ tí ò bá sọ lákòókò tó sọ, ó yẹ ó lè yí lọ́wọ́. Ọlọ́run fún yín. Èkejì ní ìmọ̀. Torí pé ẹ máa ní ìmọ̀ lórí nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ. Tẹ́dá ò bá nímọ̀ lórí tó bá fẹ́ sọ, ìsọkúsọ ni ó sọ. Ẹlẹ́ẹ̀kẹta ni pé Ọlọ́run á fi yín hàn. Ọlọ́run fi yín hàn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà nínú ayé tí wọ́n sì fẹ́ràn yín. Oore ọ̀fẹ́ ni mẹ́rẹ̀ẹ̀rin mẹ́tẹ̀ẹ̀ta yìí jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run fún yín ní nǹkan ẹyọ kan lójú mi tí ń àfẹ́tì mẹ́tẹ̀ẹ̀ta. Òun náà ni inú fùfù, ẹ máa ń bínú. Ẹ̀dá ò ní dà kó má kú ibì kan. Ṣùgbọ́n ibi tẹ́ ẹ kú sí yìí, ó ń àfẹ́tì mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ ní tọ́ da o. Mi ò mọ̀ bóyá àwọn followers yín ni, bóyá àwọn ọmọ tó ń tẹ̀lé yín ní gbọ́dọ̀ pé wọ́n lọ́mọ, bóyá àwọn àgbàlagbà tí ń tẹ̀lé yín. Tí ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti rí informations kan tán bá ti fún yín, ẹ kì í ṣe ìwádìí dáadáa lórí ẹ̀. Then àwọn ìgbésẹ̀ kan ń bẹ tẹ́ ẹ gbọ́dọ̀ gbé gẹ́gẹ́ bí ipò tẹ́ ẹ wà, gẹ́gẹ́ bí àyè tọ́lọ́run gbé yín sí, gẹ́gẹ́ bí inú ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà tá à ń sọ pé ẹ wà. Torí wípé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam, kì í ṣẹ̀sìn ìmọ̀le. Àwọn kọ̀ọ̀kan nínú àwọn tó wà nínú ẹ̀sìn èyí wọ́n sọ ẹ̀sìn Islam dẹ̀sìn onímọ̀le. Ẹ̀sìn àlàáfíà yẹn àwa ó wá di táwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń practice. Yes, ibi tó bá wù yín kẹ́ ẹ kọ́kọ́ gbé yín lọ, ẹ̀yin Mùsùlùmí. Kìrìsìtẹ́nì ló ń practice ẹ̀sìn àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí ò practice ẹ̀sìn àlàáfíà. A máa ń lo confidence, a tún máa ń lo àṣejù, a máa fi sọ̀rọ̀. A ní method tó fi máa ń pèèyàn sínú ẹ̀sìn. Àfagídí, jàgídíjàgan. Mo kẹ́kọ̀ọ́ lára bá nǹkan. Kìrìsìtẹ́nì ni. Bóyá Noah àbí nǹkan lórúkọ wọn, tó máa sábà against Kùránì báyìí, tó máa sábà bú Ànábì. Tí wọ́n bá wá kọ́ comment kan tàbí tí wọ́n bá wà lórí program tí Mùsùlùmí kan bá wọlé bẹ̀, tí wọ́n bá wá ń béèrè béèrè, instead tí Mùsùlùmí yẹn ó fi bóyá n tó mọ̀ nípa nǹkan yẹn kò clear rẹ̀, torí pé n tó fẹ́ sọ n tó dájú ni, ṣùgbọ́n ó lè pé olórí burúkú nìyẹn, ẹ ṣòfò ní, wàhálà ló máa gbé wá. Bó wá ṣe wulẹ̀ kí wàhálà wọn tó képe wọn tó, wàhálà ẹ̀ máa yẹn á máa rẹ́rìn. Àwọn èèyàn ti mọ ẹni tí mo sọ, yóò mọ̀ rẹ́rìn, yóò sì máa insist lórí nǹkan ẹyọ kan tí ń sọ pé ó dá òun lójú ni. Kìrìsìtẹ́nì lẹ́ẹ̀bù ni ó sọ pé bàbá dáríjì wọn torí wọn mọ tí wọ́n ń ṣe. Some of Muslim ò ní sọ bẹ́ẹ̀. Ìdájọ́ náà ni ó gbé wá fún un. Àwọn ọ̀nà tá à ń gbà yìí, báwo la ṣe fẹ́ máa pe àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn? Ọ̀nà wo là ń gbà pe àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn? Ẹ̀sìn Islam ń ṣẹ̀sìn ìmọ̀le, ẹ má jẹ́ ká sọ di nǹkan líle. Kí ló tó pẹ́ yín tẹ́ gbé dání ilẹ̀ jẹ́ kó le? Mo ń sọ̀rọ̀ lórí Mùsùlùmí generally, mo ti kúrò lórí Alfa Labib. Mo ń padà bọ̀ tọ́rọ̀rọ̀ wọn ni mò ń sọ lọ́wọ́. Ṣùgbọ́n mo kàn ń ṣe correction yẹn fún gbogbo àwa tá à ń pè èèyàn sójú ọ̀nà ẹ̀sìn. Tẹ́ ẹ bá lọ stop nǹkan méjì, ẹ̀yin Mùsùlùmí ayé, ẹ sì máa kó ẹ̀gbin rẹ̀ wà lára. Àkọ́kọ́, tẹ́ ẹ bá lọ stop pé kẹ́ ẹ máa tẹnu bẹ̀sìn ẹlẹ́sìn, kẹ́ ẹ má mójú tẹ́sìn yín. Torí pé ìlú tá a wà, orílẹ̀-èdè tá a wà, ó fàyè gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn. Bí Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àtẹ̀sìn àbáláyé nìkan la rí, ẹ mọ iye ẹ̀sìn tí ń bẹ ní. Lábẹ́ Kìrìsìtẹ́nì nìkan, ẹ mọ iye ẹ̀sìn tó wà ńbẹ̀. Lábẹ́ Mùsùlùmí tẹ̀ ń sìn, ẹ mọ iye ẹ̀sìn tó wà ńbẹ̀.
Lábẹ́ ẹ̀sìn àbáláyé, ẹ̀ mọ iye ẹ̀sìn tó wà ńbẹ̀ tí ó sì yẹ kíkan ó dí kan lọ́wọ́. Ó dijọ́ tẹ́ ẹ bá tó sinmi à ń tojú bọ ẹ̀sìn ẹlẹ́sìn. Ìní nìyẹn. Ẹ̀ẹ̀kejì ni pé ó dijọ́ tẹ́ ẹ bá tó mọ ọ̀nà tán máa ń gbà pé èèyàn ṣẹ̀sìn. Kìrìsìtẹ́nì lè di mùsùlùmí, mùsùlùmí lè di Kìrìsìtẹ́nì. Ẹ sì gbàgbé orin tó lórin kẹ́kọ̀ọ́ ni ó láti rọ́mọ ọba tó dẹrú rí, arọ́mọ ọ̀wọ̀fà tó dolówó, ẹ̀dá láláròpin, ẹ tẹ́tí ẹ gbọ́, ọmọ alákìsà ó lè dá lásán. Ní ta fẹ́ sọ ẹ̀sìn dókòwò tí kálukú wa ń polówó rẹ̀, tá wa ń jowú ara wa, tá wa ń sorogún òwò lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àní péjọ dẹjọ́ ara ẹni ká mọ̀mọ́ dá ẹnìkan ò lè yọ mí kúrò ní Islam lẹ́yìn ọba tó dá mi bẹ̀. Ẹ lè torí yẹn kẹ́ni mi kì í ṣe mùsùlùmí mọ́. Ṣùgbọ́n tó wáyé pé tòótọ́ ẹ̀sìn àlàáfíà ni, tẹ́ ẹ dẹ̀ mọ́ bá nàbí ṣe pèpè sójú ọ̀nà ẹ̀sìn yìí, kálukú mọ̀ bí ó ṣe máa pèpè sójú ọ̀nà ẹ̀sìn. At times, irú àwọn baba Lágbàjì yẹn tí wọ́n máa ń ṣe wáàsí ńgbà mí, tàbí tí wọ́n bá fẹ́ present wáàsí mi ńgbà mí, entertainment ni wọ́n á fi gbé kalẹ̀. Yóò lè yẹ nítorí ẹ̀ ò pé, yóò yẹ nítorí ẹ̀ pé, torí ẹ̀ ti máa ń táyé ń fẹ́. Ṣùgbọ́n sà, ń tẹ́ ẹ bá gbọ́ gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run gbé yín sí, gẹ́gẹ́ bí àǹfààní tẹ́ ẹ ní, ẹ má mọ̀ fìbínú sọ̀rọ̀ mọ́, ẹ má mọ̀ sáré ṣépè mọ́. Ẹ rí i pé lákòókò kan báyìí tẹ́ ẹ sọ̀rọ̀ nípa Fẹ́mi Adébáyọ̀, mo jáde, mo sọ̀rọ̀ ńgbà náà. Ìgbà tí mo tún wá rí Tọdún Adékọ́lá tẹ́ sọ yìí, ó touch me somehow. Tí wọ́n á rí fídíò kan tẹ́ tún ṣe fún Esabod, mo rí bí fídíò tí màmá yẹn náà ti ń response, mo wá wò pé ah, so proper àfà lẹ́yìn blogger ní Esabod, báwo lẹ ṣe jọ máa exchange word? Ẹlòmíì lè sọ pé ọ̀rọ̀ tí mo bá sọ lórí Esabod pé máa ṣáìdẹ̀. Ẹlòmíì lè sọ pé torí pé Esabod jẹ́ ìyá mi, tó o bá sọ bẹ́ẹ̀ náà ò rí sọ. Mi lè dènà ìyá Esabod, ṣùgbọ́n mi nítorí pé Esabod jẹ́ ìyá mi kí n má sọ tó jódodo ọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀sìn mi ó máa ń jọba lọ́kàn mi. Ìyá Esabod gangan fúnra rẹ̀ ó fẹ́ mi pẹ̀lẹ́sìn mi ni. So kò ń ṣẹ̀dá tó máa ń select pé bí a tó pé nìkan pé òun jẹ́ ṣé Kìrìsìtẹ́nì gan la fẹ́ pè ìyá ni àbẹ̀sìn, pé bí a torí pé mo jẹ́ mùsùlùmí kò torí rẹ̀ kórìíra mi. Tí ìyá bá ń bẹ lórí láìpẹ́ máa ní mo lọ kírun fúnra ẹ̀ nìkan ní ìpè tètè máa lọ. Tí kò torí ẹ̀ kórìíra mi, torí mọ̀ pé mò ń ṣẹ̀sìn mi ni, mi ò fi tako tẹ́ni kankan, mi ò dẹ̀ fi bá tẹ́ni kankan jẹ́. So tí ìyá náà bá rí, tí n bá rí ibì kan bí màmá yẹn ṣe tó nínú ọlá ẹ̀, tí n bá rí ibì kan tí màmá ti ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, èmi máa ń pè wọ́n ṣàkíyèsí o. Torí pé tó o bá ń jẹ lára èèyàn gan, tó o bá ti pé ò ń jẹ lára èèyàn, tẹ́ni yẹn ń fún ẹ lówó, tó ń ṣàánú rẹ̀, tó ń ṣe nǹkan fún ẹ, tó o bá fẹ́ rí tẹ́ni yẹn bá fẹ́ ṣubú mọ́, torí pé tí bá wá sọ fọ́gá mi pé ẹ ṣe mistake bí kò ní fún mi mọ́, n tó ń jẹun gangan tó bá fẹ́ jẹ pé máa wá ń tẹ́mi ẹni yẹn ò fi gùn ni, máa wá ń tẹ́ni yẹn ò fi ní ṣubú ni, máa wá tí ò fi ní kọsẹ̀ ni. Gbogbo àwọn ọmọ Portable tí wọ́n ń jẹ lábẹ́ rẹ̀, tó ṣe pé ńgbà tí wàhálà dé, àwọn náà follow wàhálà pẹ̀lú Portable, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, town planning ni ẹ́, nílé kan rẹ, gọ́ọ̀mẹ̀ntì ni ọ́, kíní kan nǹkan kan. Èyí tí wọ́n ń jẹ ní ìgbà náà, ṣé wọ́n lè rí jẹ mọ́ nísìn? Tó o bá fẹ́ràn ọ̀gá rẹ̀, tó o mọ̀ pé o wà lóyà, gbogbo tí ò ní jọ́gá rẹ̀ ó jìn sọ́fìn ni ló máa wá, gbogbo tọ́gá rẹ̀ ò fi ní sàtìṣe ni ó máa wá. Típò ọ̀gá bá ń gun ọ̀gá, típò owó bá ń gùn, típò mọ̀ tó ní bá ń gùn, ìwọ ló tètè máa fà lásọ. Kódà tó bá dọ̀tá rẹ̀ látàrí fífà lásọ, Ọlọ́run ó san ọ́ lẹ́san dáadáa. Ìgbọ́n kan wá torí pé ah, tọ́gà lè mọ̀ pé mo lóyà, ah, ọ̀gá mi, tọ́gà bá lógùn wọn ló ní gbọ́rọ̀ gbọ́rọ̀, tọ́gà bá ló kúrú ó ní bí kùkùté, ọ̀n bá yé ọ̀gá jẹ́ ni. So ló jẹ́ kó rọ̀ mí lọ́rùn gbogbo ẹni yòówù láyé tó bá jù mí lọ nú ayé tàbí tí mò ń jẹ́ nú ọlá ẹ̀, tó bá ṣàṣìṣe, èmi á sọ fún un. So ìyá Esabod ẹni tó máa ń gbọ́rọ̀ ni, mi ì mọ tẹlòmíì o, ṣùgbọ́n tí màmá bá ṣe nǹkan, á pè mọ̀mọ́.
So ìlànà iṣẹ́ tí màmá wa wà, blogger ni màmá. Bàbá Lágbàjì ò kì í ṣe blogger. Why not? Tẹ̀wájú ń fa wàhálà tọrọ fún wa débi pé ẹ wà ń búra yín lórí social media. Ó yẹ ní gbogbo kó dẹ́wọ́ àrò kó yàtọ̀ lé àwọn kankan bẹ́ẹ̀ ṣe pé ìjẹ́nìyàn, ìjà àfa, ìjólókìkí, ìjẹnitáyé ń gbọ́rọ̀ ẹnu rẹ̀ tí wọ́n fi ń wá àwòkọ́ṣe. Ẹ gbọ́dọ̀ dáhùn, ẹ gbọ́dọ̀ jẹ́ kí kẹ́kọ̀ọ́ tiẹ̀ dá yín pọ̀. Yorùbá ní gbogbo ọ̀rọ̀ ló lésì, àmọ́ kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń fèsì sí. Irú kí lọ́dúnládé ò bá ṣe, bàbá, kò sí bó ṣe lè le tó, ẹ fi wá ń bínú, ẹ fi ń sọ̀rọ̀ òdì. Nígbà tẹ ẹnikẹ́ni kan mọ̀ sí kinní kan, nígbà tó ṣe é ń bẹ lọ́rùn ní ìsìnkú wọn lọ bí. Kí ni ìtumọ̀ irú ọ̀rọ̀ báwọn pẹ̀lú gbogbo tẹ́ gbé dání? Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ lọ dín inú fùfú yín kù kó má bàa bà tọ́lọ́run gbé fún yín jẹ́. Àwọn ẹlẹ́sìn àbáláyé, tàbí kí n sọ pé àwọn Yorùbá, wọ́n ní inú bíbí wọn ránṣẹ́, ẹ̀dọ̀ fùfú wọn ò gbé ọ lọ́wẹ̀, orí adẹ́tù àbẹ̀wà pẹ̀lẹ́, ìwọ nìkan ni mo fọ̀rọ̀ mi lọ, ká parí inú mi ọmọ bàtòdé mi jẹ́. Ẹlòmíì lè sọ dẹsẹ̀ fà, ṣùgbọ́n èdè Yorùbá ni, àṣàyàn Yorùbá ni, àfiwé ẹlẹ́lọ́ọ̀ ni. Ẹ̀dá tó bá ti lè bínú jù dàgbà, mí ní kẹ́ ẹ má sọ tinú yín, but presentation gbà mí, ó máa ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀. Wọ́n láì fẹ̀lẹ̀ kégbò sí, láì fẹ̀lẹ̀ jó. Téèyàn bá má dà lọ́wọ́ tí bá ń kọrin mo gbé bòsí dé ìbòsí, àwọn èèyàn ò jó pàdé ẹ̀, ohun tó mọ̀ padà ló gbé lọ́wọ́. Ṣùgbọ́n tó bá kẹ́gbẹ̀lẹ́gbẹ̀ owó lọ́wọ́, tó bá ń pé ìbòsí ará àdúgbò ẹ gbà mí o, àwọn èèyàn ò mọ̀ sá ni pẹ̀lú gbogbo ohun tó gbé dání. Bàbá Habib Lágbàjì, ojú òní tì í, Ọlọ́run ní fi yín bú Islam, kò ní fi Islam bú yín. Bẹ́ẹ̀ lọ́run sùúrù tó pọ̀ fún yín nínú ayé. Mo bẹ́ lọ́run kẹ́ ẹ dá àyè tẹ́ ẹ wà mọ́ dáadáa. Mo bẹ́ lọ́run fáwọn tí wọ́n wá yípo yín, kí wọ́n jẹ́ ẹni tí ó máa pè yín ṣàkíyèsí. Kọ́lọ́run bá mi ṣe wọ́n lẹ́ni tí ó máa fà yín padà tẹ́ ẹ bá ti fẹ́ bínú. Torí kò sẹ́dá kan nínú ayé tó mọ́ tán. Kò sẹ́dá kan nínú ayé tí ò níbi tó kù sí. But èmi máa ń nígbàgbọ́ pé àwọn tó bá yé èèyàn pò, àwọn tó súnmọ́ èèyàn at times, wọ́n máa ń fàyàn padà téèyàn fi já kòtò, téèyàn fi fẹsẹ̀ kọ. Ihdina siratal mustaqim. Ọlọ́run bá mi kọ́ yín mọ̀ ṣe. Gbogbo wa ọmọ kékeré ni wá. Even bá àjẹ́ oúnjẹ tíátà náà, bójú olórin kì í ṣe pé bí àtọ́ Ọdúnládé jó ń tíátà tàbí tó pé Fẹ́mi Adébáyọ̀ jó ń tíátà. Ẹnì yòówù torí kó jẹ́. Tẹ́ ẹ bá fẹ́ pè sákìyèsí bàbá, tẹ́ ẹ bá lè bá sọ̀rọ̀ lábẹ́ aṣọ, pé ẹ sọ lórí social media, ẹ sọ lọ́nà tẹ́nìyẹn ó gbà tí ó fi convince. Ẹ sọ lọ, ẹ wò ná. Mo sorry láti lo Alfa Farouk fún example. Ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà ọ̀rọ̀ ganu sí ọ̀ganu sí lọ́dọ̀ Wasiu Ayinde pé ah, nígbà tó padà yẹ pé tí n bá kú ńbẹ, ẹ̀yin náà lẹ́nu kí láǹfààní pé mo jẹ́ mufti, tàbí tí Wasiu Ayinde bá jáde kúrò ní Islam lẹ́yìn program yẹn, ojú wo lẹ fẹ́ káwọn èèyàn máa fi wo àwọn? Wọ́n pọ̀rọ̀ tẹ̀sán náà ló le. Wọn ò mọ̀ bí wọ́n ṣe pé èèyàn ṣẹ̀sìn, wọn ò bí wọ́n ṣe wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé yín ju bí mo ṣe sọ lọ. Inú mi ó dẹ̀ dùn tẹ́ ẹ bá láǹfààní àti rí fídíò yìí, pàápàá jùlọ tẹ́ ẹ bá fún mi láǹfààní láti rí yín, láti jókòó bíi bàbá àtọmọ. Salamu alaykum.
Ẹ̀ àbí mọ́tò wa?
Pẹ̀rọ̀, ṣé wọn lọ fún ní mọ́tò ní àbẹ́ mi?
Èmi ò mọ̀ yẹn. Nǹkan tèmi mọ̀ ni pé daddy mi ló ní mọ́tò. Nǹkan tó bá dẹ̀ tọ́ sí daddy mo tọ́ sèmi náà.
Oh my my, Pẹ̀rọ̀, má sún mi kan ògiri. Wèrè sún wèrè sún, tí wèrè bá sún kan ògiri, wèrè má buyan já o. Pẹ̀rọ̀, you know what? I don't want to get into this form of argument with you. Fún mi ní kí mọ́tò yẹn kí má bàa ẹ fa wàhálà.
Jọ, bóyá kó bá mi fa wàhálà, jẹ́ ká jọ fa wàhálà, nítorí pé mi gan náà níbi tèmi àti àwọn ọ̀rẹ́ mi tá a jọ ń lọ. Jọ, nígbà tèmi bá fún ẹ ní kọ́kọ́rọ́, kí ló fẹ́ kí n fi gbá àwọn ọ̀rẹ́ mi?
I don't care.
Okay.
I don't care. Nǹkan tó bá wọn ẹ̀kọ́ fi gbé àwọn ọ̀rẹ́ ẹ̀, nǹkan tó bá wọn ẹ̀kọ́ sọ fún wọn. Just give me that key now. Otherwise, màá lá ẹ nígbàjú.
Mi ò gbọ́, ṣé ó jábọ́ lẹ́nu ẹ ni àbí ò mọ̀ọ́mọ̀ sọ?
Ṣé mi ní pẹ̀rọ̀? Èmi ní pẹ̀rọ̀ ń bá, èmi ní pẹ̀rọ̀ ń bá. Àyè máa give me that key. Give, fún mi key yẹn. Fún mi key. Give me the key.
Ẹ wá máa gbà, ẹ wá máa gbà.
Hey.
Pẹ̀rọ, kí ni sọ ọmọ fẹ́ gbẹ̀rẹ̀ ni àbúrò pé gbọ́ ọdún kan ni? Kí ló wí?
Ẹ kọjú sí wọn.
Uncle, ẹ kọjú sí òun ní kẹ́ bá wí.
Tó ṣé ọmọ rẹ gbọ̀n rẹ fi ni?
Àní kẹba kẹbi wọn, ẹ kọjú sí wọn sẹ́.
Uncle, ẹ má face mi, èmi kọ́ lè máa face, òun lè máa face, òun làbúrò mi náà.
Ó lẹgbẹ́ rẹ tòótọ́, ẹbí wọn làbúrò. Èmi lọ kọyìn sí bó ṣe kọyìn sí.
Uncle, ẹ kọjú sápá bẹ́ẹ̀.
Kí n tó kọjú sí ẹ mọ̀ sọ mí dòpò nù àwùjọ mọ̀ rò pé wọn ò ní làákà ẹni bí mo ṣe wáyé ilé oní gan mò ń tò, mo ti tó dúbúlẹ̀tì rí tí mo tó mo ti búlọ̀kù rẹ̀ dáwọ́ tí mo tó wọ̀ ó ti ayé mi. Ọ̀yà ọ̀yà, nsọ́nulẹ̀, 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 mo ní nsọ́nulẹ̀, nsọ́nulẹ̀ àtúbà àti mọ́lọ̀ gbọ́n ní nsọ́ olùsùn bó ṣe fi ókè fi lè tìró tí màá ṣe déédéé yín kọ́.